Bá ẹ yọ̀.
Aya Olúwọlé, òní lọ́jọ́ ìbí ẹ.
Òní lọ́jọ́ ìbí ẹ.
Every 30th of August is your day.
Òun gangan lọ́jọ́ tá a bí ẹ sáyé.
We wish you long life and prosperity.
Adéjọkẹ́ Ibitoye, dúpẹ́ tiẹ̀. Adéjọkẹ́ Ibitoye, dúpẹ́ tiẹ̀. Another 365 days lórí ilẹ̀ ayé. It is not by power o, neither by your might. Adéjọkẹ́, it is just by grace, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Adéjọkẹ́ Ibitoye, mo wá bá ẹ yọ̀ o.
Aya Olúwọlé, òní lọ́jọ́ ìbí ẹ.
Ọmọ bàbá Augustine lórèlé ogbó níjọ́sí, ìyẹn làkúrẹ́.
We wish you long life and prosperity.
Adéjọkẹ́ ló ní onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti sá lọ. Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti máa sìrègùn. Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣeun o.
Ẹ máa ma ṣe o.
Onídúró mi, ẹ ṣeun o.
Ẹ ṣeun púpọ̀.
Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti máa sọ̀rọ̀.
Wọ́n á ti máa sọ̀rọ̀.
Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti sá lọ.
Wọ́n á ti sá lọ.
Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti
Wọ́n á dẹ̀ ti máa sìrègùn.
Onídúró mi, ẹ ṣeun o.
Lórí Olúwọlé ọkọ mi, ẹ ṣeun o. Lórí Stephen àti Gabriel, ẹ ṣeun púpọ̀. Lórí Testimony, mo wá dúpẹ́ o. Torí bó bá jẹ́ ènìyàn ló dúró fún wa, wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró fún wa, á ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró fún wa, á ti máa sì rèé. Onídúró mi, ẹ ṣeun o. Eva.
Onídúró mi, ẹ ṣeun o.
Ẹ máa ma ṣe bàbá o.
Onídúró mi, ẹ ṣeun o.
Ẹ ṣeun púpọ̀.
Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti máa sọ̀rọ̀.
Àbẹ́yàn kọ́.
Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti sá lọ.
Á ti sá lọ tipẹ́tipẹ́.
Bó bá jẹ́ ènìyàn ló dúró fún mi, wọ́n á ti máa sí.
Á ti máa ṣe.
Onídúró mi, ẹ ṣeun o.
Jọkẹ́ ló ní ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Ẹ̀yin lẹ dá mi sí títí dọjọ́ òní, bàbá mi.
Ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Èmi táyé ti rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò lè jẹ́ nǹkan láyé.
Ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Ẹ̀yin lẹ gbé mi ga lójú wa láròká o.
Ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Ẹ̀yin lẹ ṣe yìí, ohun táyé ò lè ṣe o.
Adéjọkẹ́, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o. Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀ o.
Adéjọkẹ́, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o.
Wà dẹ̀pẹ́ láyé.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
wà gbó wà tọ́. Ìwọ lọmọ wọn làkúrẹ́ olóyè mẹ́kun o. Ọmọ amúdàsílẹ̀ fóògùn ẹnu jani. Aya Olúwọlé ọmọ Ìbítóyè, aláṣẹ Divine Promotions, ìyẹn ní Baltimore. Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀ ó, Jọkẹ́.
Adéjọkẹ́, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o.
Mọ́mí, wàá pẹ́ láyé.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Ó yá, ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀ o.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra pẹ̀lú àlàáfíà o.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Ọkọ rẹ Olúwọlé ọmọ Ìbítóyè ló ní kí ẹ.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Àtàbúrò ẹ Ṣadé àti Yéjídé, wọ́n ní kí ẹ o.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Àti Kọ́lé àti Àbáyọ̀mí àbúrò ẹ, wọ́n ń kí ẹ.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Pẹ̀lú màmá ẹ ṣe fún mi ò l'Amẹ́ríkà.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Tọ́pẹ́ Bákàrè ọ̀rẹ́ rẹ ní kí n kí ẹ o.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Aláṣẹ Vic and Vic Ventures, ìyẹn làkúrẹ́.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.
Èmi gangan AY Classic mi ò gbẹ́yìn o.
Ẹ̀mí yẹ tó ṣe yìí, àtúnṣe yìí tó ń bọ̀.